Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nígbà tí Mohbad kú, bí Gistlover ò ṣe lójú a rí nílé ilé DJ Shinkondi tó sọ pé wọ́n ti so mọ́lẹ̀ bí ẹran, wọ́n fún lágbo, wọ́n fún lómi, wọ́n fún ní gbogbo ẹ̀. Ẹ rántí, kò gbójú síta o, ṣùgbọ́n ó ṣe live, gbogbo aláwo live lọ́dọ̀ Gistlover. Báwo ló ṣe ṣe live ẹni tí ò lójú? Ṣùgbọ́n ará àwọn tó lọ sílé DJ Shinkondi tí wọ́n ń ṣe live, mi ò ríro eléyìí. Ẹ connect dot yẹn. Ta ló wà lábẹ́ blog yẹn? Kí ló dé tí wọ́n ṣe live nílé DJ Shinkondi? Now, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká assume pé bí tí màmá ṣe ń ṣe live yìí, ọ̀dọ̀ Gistlover lẹ ti ń wò mí. Mo ṣe live báyìí, ó wá jẹ́ Gistlover ní péjì mi, àbí Gistlover go live, ẹ wá ń wò live and direct lọ́dọ̀ ẹ̀, ẹ wá ń rí mi live. Ẹ jọ, ta ni Gistlover? Àwọn tí wọ́n gbé ojú wọn síbẹ̀ tá à ń wò live nígbà tí Mohbad kú, gbogbo yẹn connect dot yẹn. Tí n bá go live lórí péjì Yèyé Mẹ̀ṣọ́, èmi ni mo wà ń bẹ̀. Tí n bá go live lórí péjì VDM, Very Dark Man, èmi ni mo wà ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo yín ti wà carried away nígbà tí Mohbad kú, tí wọ́n lọ sílé DJ Shinkondi. Yeah, go ahead. Tí wọ́n lọ sílé DJ Shinkondi, bọ̀bọ̀ DJ kan báyìí tó pupa báyìí tó sọ pé mo ẹ̀ Naira Marley pé wọ́n dì lọ́wọ́, wọ́n dì lẹ́sẹ̀ yìí, pé wọ́n fẹ́ gbá fún lóúnjẹ kórí ẹ̀ ti yí, tó sọ pé Naira Marley ló fún ní nǹkan. Under ibo lẹ ti wo live yẹn? Àwọn wo ni wọ́n ṣò ń bẹ̀? Báwo ló ṣe ní connection pẹ̀lú blog yẹn? Ó wá kù sẹ́yìn àwọn ọmọ Nàìjíríà kẹ́ connect dot yẹn. Now, ìyẹn lọ bẹ́ẹ̀ bọ̀, torí pé gbogbo yín ṣe ẹ̀ ń ṣe ìdárò pé ó má ṣe o, ẹni ẹ̀ ń jẹ́ níyàn o, ẹ̀ ń ṣe ìdárò Mohbad, kò jẹ́ kẹ́ká ẹni tó wà lábẹ́ blog yẹn nígbà yẹn. Nígbà tí blog yẹn wá sọ fún wa pé kí gbogbo wa kọjú sí Naira Marley o, Naira Marley ló pa Mohbad, Naira Marley ló pa Mohbad, blog yẹn ló sọ bẹ́ẹ̀ o. Very Dark Man ní Elédùmarè wá lò gẹ́gẹ́ bí áńgẹ́lì fún Naira Marley. VDM wá bọ́ta, ẹ lè bá a lọ wá fídíò yẹn o, tí wọ́n lọ ṣe nílé DJ Shiki, ilé DJ Splash àbí DJ Shinkondi, tí Gistlover stream live, kì í ṣe recording o. Ó gbé fídíò yẹn live and direct, ó go live. Kádìpọ̀ ṣe recording, à á sọ pé nǹkan tí wọ́n record ni wọ́n send sí. Ká ní Gistlover ó ṣe upload recording, à ní àwọn kan ló record ni wọ́n send sí. Ó ṣe live video ló ṣe, bẹ́ẹ̀ mi ṣe ṣe live ló ṣe ṣe live yẹn. So Nigerians, ẹ connect kẹ́nìlà káyè débẹ̀, but wọ́n ronú Mohbad tó kú. Nígbà tí VDM wá bọ́ta, VDM ní Naira Marley ò sí nlé nígbà tí Mohbad kú. Ṣé Naira Marley ló ń lù ú pópó lórí ni? Ìbínú ni Gistlover ló ṣe kí ni ló ṣe bọ́ta, ló bá gbé oko VDM. Oko VDM mi ìrírí blog ló jẹ́ aróko VDM. In fact, ó tún bu gan pé oko ẹ̀ wọ́ láti lè jẹ́ kí VDM kó dákẹ́. Wọ́n ọ̀dẹ̀ mọ̀ pé ẹni tó sọ pé òun wà nù ẹ̀rọ̀fọ̀, kò síbẹ̀ tó ṣe fẹ́ yí òun mọ́ ẹ̀rọ̀fọ̀, òun ti wà ní ẹ̀rọ̀fọ̀ tẹ́lẹ̀. Àtìgbà ẹni VDM ti ń pa àwọn èèyàn ṣàkíyèsí nípa blog yẹn pé ẹni tí blog yìí tó bá fẹ́ mú ṣubú, ẹni tó bá fẹ́ ba tiẹ̀ jẹ́, òun ló máa ń blog. VDM ló ń ṣí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí iye yẹn wípé irọ́ ni blog yìí ń pa. Láti ìgbà yẹn, nírú àwa yìí láti kíni láti gba blog yẹn gbọ́ láyéláyé, ike gbogbo nǹkan tó bá ti gbé wá báyìí, irọ́ ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn kan sápamọ́ sínú òkùnkùn, ó dẹ̀ ń sọ fẹ́yìn tẹ́ wà nínú ìmọ́lẹ̀ pé nǹkan tóun bá ti kọ sá ní kẹ́ gbàgbọ́. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí àwọn kan wá lọ mú kò lọ títí wá ní ìlú ará ọ̀run, wọ́n lọ gbé kò lọ títí wá láti ìlú ará ọ̀run. Blog yóò máa sọ àṣírí kò lọ títí o. Gbogbo bí kò lọ títí, àwọn obìnrin tó ti fẹ́ sẹ́yìn, nǹkan tó jẹ́ kó má fẹ́ wọn mọ́, nǹkan tó pa kò lọ títí pọ̀. Blog yìí, ìyẹn Gistlover, kò fi ijọ́ kan ṣoṣo kò fi blog kò lọ títí. Gbogbo báriwo kò lọ títí ṣe lọ, tí ariwo kò lọ títí lọ, blog yóò máa blog ẹ o. Blog yóò blog kò lọ títí. Ká ní ẹlòmíì, ọmọ ẹlòmíì ní ariwo ẹ lọ bẹ́ẹ̀ yẹn, Blog yìí á ti wá nǹkan tó máa fi ba tiẹ̀ jẹ́, á ti wá nǹkan tó máa fi gbé ṣubú, á ti wá nǹkan tí ò fi ní gbérí. Torí nígbà tí blog yìí rí pé Kiss Daniel, gbogbo last year stroke last 2 years, kí Kiss Daniel má ti release track ni, orin yẹn ayé ti gbà mọ́ lọ́wọ́. Kí Kiss Daniel má ti release track ni, ayé ti gbà mọ́ lọ́wọ́. Kí Kiss Daniel má ti release orin ni, Nàìjíríà ti jó, ó ti go viral. Blog yìí rí pé Mohbad ẹ̀ Kiss Daniel go viral, ó kọ "Bùgá wọn, let me see you lè bùgá lólólóló, let me see you bùgá wọn." Kiss Daniel kọ wọ́n ní tí ń sìn wọn, wọ́n lọ́mọ wọn, wọ́n ní káàtì wọn kàṣàkójọ péré pararatu para àdùláyé owó mi pọ̀ dáadáa yẹnyẹnyẹnyẹnyẹ. Mohbad, ah, Kiss Daniel tún kọ àwọn orin, ó ṣàkọ àwọn orin tó jẹ́ pé gbogbo orin tí Kiss Daniel ń kọ, gbogbo orin tó ń kọ, kò sí àṣàdànù. Kí ni blog yìí ṣe? Ó bẹ̀rẹ̀ sí ní blog ìyàwó Kiss Daniel. Ó ní ọkọ ẹ ti lù pa o, ó ní ẹrú ni o, ó ní ẹ má dá Kiss Daniel ló, ojú ẹ̀ tó tutù ẹ, ìyàwó ẹ̀ ló ń lù pa o, ó máa ń na ọmọbìnrin yẹn o, ó máa ń fìyà jẹ o, ó máa ń tì mọ́lé o, kò jẹ́ kó lọ́mọ o, kò jẹ́ kó ní ọ̀rẹ́, kò jẹ́ kó lọ́tàá, kò jẹ́ káwọn ẹbí ẹ̀ rí. Àfi ijọ́ kan rí ìyàwó Kiss Daniel kó bọ́ta. Nígbà tí blog yìí rí pé ìyàwó Kiss Daniel tún gba ambassador àwọn onímọ́tò tọ́pẹ́ ra mọ́tò fún, bó ṣe bẹ̀rẹ̀ sí ní bí blog ṣe bẹ̀rẹ̀ sí ní blog ìyàwó Kiss Daniel, tó bẹ̀rẹ̀ sí ní blog Kiss Daniel nìyẹn, láti lè jẹ́ kí àwọn èèyàn hate Kiss Daniel, nítorí pé ó rí pé Kiss Daniel ń reign. Ìyàwó Kiss Daniel ò fi ìṣẹ́jú kan bọ́ síta rí pé, "À, ọkọ mi lù mí tòótọ́ o, ọkọ mi ti bà tèmi jẹ́ o, ẹ bá mi pa career ọkọ mi." Blog òun ló máa ń blog àwọn ọmọ ológo. Ṣùgbọ́n nígbà tó wá gbé ilé ayé yìí kò lọ títí, ibẹ̀ lára ti ń fún mi yìnpín yapa kò lọ títí, ṣípín yapa kò lọ títí ó, àyàpá yòókù yapa kò lọ títí. Èmi rò bí blog jẹ́ àjọ̀nú tí ò kí ń fẹ́ fetí gbọ́ ariwo, ìpẹ́ tọ́ríwó ẹ bá ti pọ̀jù ní blog máa ń wá fún. Ṣùgbọ́n blog ó kọ etí ikú sí kò lọ títí. Nígbà tó gbé kò lọ títí wá láti ìlú ará ọ̀run, ariwo kò lọ títí wá pọ̀. Mo wò pé, ah, ẹ jẹ́ àrètí blog kó sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. Lójú blog bá fọ́, àtìgbà yẹn lójú ẹ̀ ti fọ́. Ah, kí ló ṣẹlẹ̀? Blog ṣé tó wà bẹ́ẹ̀ ti kú ni? Ẹ bá wa blog kò lọ títí pé ká tiẹ̀ gbọ́ history kò lọ títí, àgbọ̀n kankan. Láriwo lọ láti oṣù bíi 6 sí oṣù bíi 7 sẹ́yìn. Láriwo kò lọ títí, láriwo kò lọ títí, blog yóò máa gbé tó fi ṣe ìgbọ́kọ tó pọ̀ rẹpẹtẹ. Blog yóò gbé nǹkan kan, kò tiẹ̀ bá wa gbé pé à kò lọ títí tó wá fẹ́ òwú ìyàgbọ́n o. Nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ sí kò lọ títí nílùú ẹ̀ tẹ́lẹ̀ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé olóòótọ́ ni mí ní kíní o. Ẹ jẹ́ ká tún sọ nítorí ìgbésí ayé, bí ìtàn ìgbésí ayé celebrity ni blog yẹn Gistlover máa ń gbé. Ṣé mo wá wò pé àbí kò lọ títí ò kì í ṣe celeb ni? Ṣé òwú ìyàgbọ́n ò kì í ṣe celeb ni? Àbí wọn dẹ̀ kì í ṣọmọ ológo? Torí blog jẹ́ kó yé mi pé àwọn ọmọ ológo nìkan lòun blog. Ṣùgbọ́n nígbà tó wá di owó ìyàgbọ́n àti kò lọ títí, wọ́n á rí pé blog yóò gbé. Ah, mo pé bí àwọn kì í ṣọmọ ológo. Ṣùgbọ́n mo tún wò pé, ah, nǹkan tó bá ti ń ja láriwo, Kiss Daniel, blog sì fẹ́ mú wálẹ̀, torí pé wọ́n ń pariwo lé orin tí Kiss Daniel ń kọ, ipò orin ẹ̀ ń go viral, orin ẹ̀ ń go viral. Mo bá ń kẹ́ yíwọ yín sọ̀hún, ṣọ́rọ̀ mi yé yín. Mo dẹ̀ rí pé blog yóò sọ nǹkan kan tó fi parí ìgbọ́kọ, gbogbo ìgbọ́kọ tí wọ́n ṣe ní 36 state of Nigeria. 36 state of Nigeria ní kò lọ títí lọ ti ṣe ìgbọ́kọ. Ìgbà tó kúrò, wọ́n tún wá lọ ṣe mí ní mọ́ṣúárì. Nígbà tó kúrò mọ́ṣúárì, wọ́n lọ ṣe mí nínú sàárè. Gbogbo ẹ̀ ní kò lọ. Wọ́n ní pé blog ojú ẹ̀ fọ́, kò lè jẹ́ Kiss Daniel, Davido, àwọn ọmọ ológo, Wizkid ló ṣerúkọ bẹ́ẹ̀ yẹn kí blog má ti kọ̀ọ̀kan táwọn ayé máa fi kórìíra wọn. But unfortunately, ṣe ló etí blog yẹn di, ṣe ló wá di afọ́jú, ó tún wá di arọ, ó tún wá di ẹ ẹ odi tí ò lè sọ̀rọ̀ lórí òwú ìyàgbọ́n àti kò lọ títí. Mo wá ní pé, ah, Ayé lóyún mọ́ gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọlé tí ń jẹ́ ẹ́. Ayé lóyún mọ́ gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọlé tí ń jẹ́ ẹ́. Gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́. Mo ní ọ̀tá fàtókè èyí dóborí bàbá yé orí tọ̀hún rí ẹ. Ibẹ̀ láti wá gbọ́ pé ẹnìkan wà tí wọ́n ń pè ní Àdótòṣì. Bójú ọkùnrin ni, bójú obìnrin ni, èmi ò tiẹ̀ mọ̀ ń tọ̀hún. Bójú ọmọdé, bójú àgbà, àmọ́ tó ń jẹ́ Àdótòṣì. Ṣùgbọ́n a rí pé wọ́n ní Àdótòṣì, arábìnrin torúkọ rẹ̀ ń jẹ́ Àdótòṣì, àbárákùnrin torúkọ rẹ̀ ń jẹ́ Àdótòṣì, ó jẹ owó ilé ọdún 4. Owó ilé ọdún kan jẹ́ 15 million. Owó ilé ọdún 4, that is 60 million. 15 times 4 is 6, because 15 times 2 is 30, 30 times 2 is 60, 60 million. Ọ̀rọ̀ yìí ti wá dá wàhálà rẹ̀ débi pé Àdótòṣì, wọn ní ó gbé òbò lọ sọ́dọ̀ Emeka kí Emeka jẹ òbò. Tí Emeka bá ti jẹ òbò, á lè sanwó ilé Àdótòṣì fún Ndubusu. Àwọn olówó ń jẹ́ orúkọ ìṣẹ́ Nàìjíríà náà ló ń gbé àbí Ghana, bóde jẹ́ Senegal tàbí ìlú àwọn tó máa ń sọ pé ẹ tún máa àwọn ìlú yẹn tí wọ́n máa ń jẹ ọ̀bọ tó dẹ̀ ń jẹ ẹyẹ gúnugún. Now, Àdótòṣì oúnjẹ owó ilé, mo wá expect pé ó yẹ kí blog gbé. Ṣé bí wọn náà ló ń gbé gbogbo ẹ̀? Ìwọ ló máa rí MC Olúọmọ tó ra mọ́tò fún eléyìí, ìwọ ló máa rí MC Olúọmọ tó dé eléyìí, ìwọ ló máa rí Jennifer Lopez tó dó Kiss Daniel, ìwọ ló máa rí Davido tó dó Chioma, ìwọ ló máa rí Chioma tó dó Lùkúlùkù, ìwọ ló máa rí Lùkúlùkù tó dó Bàǹtàṣì. Ìwọ náà ló ṣe títí tó tún wà lọ gbé oko VDM síta lábẹ́ imú ẹ, ní abẹ́ imú ẹ. Wọ́n ní nínú Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, Àdótòṣì jẹ́ owó ilé òde gbé síta débi pé Àdótòṣì fi òbò ṣe sọfẹ́ ní àfún Emeka. Emeka wá sọ pé òun ò lè sanwó ilé fún Ndubusu. Ah! Ló bá di pé wọ́n ń gbé Àdótòṣì lọ sí kóòtù. Ah! Kóòtù kẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé tó yìí? Gistlover bá wá gbé, jẹ́ ká mẹ́tọ́ tiẹ̀ pè ládòótòṣì tán ló jẹ́wọ́. Àmọ́ tán ṣe rí Gistlover kò tún dá wa lóhùn. Ibẹ̀ láti wò pé òkè ẹdìyẹ ò gbọ́dọ̀ jẹ fún ara wọn, ẹdìyẹ kì í jẹ fún ara wọn o, ẹdìyẹ ò gbọ́dọ̀ jẹ fún ara wọn. Mo ní òkè, dájúdájú ẹrù papọ̀, gbogbo nǹkan tó papọ̀ mọ́ Àdótòṣì, Gistlover ò kí ń gbé anything tó bá máa ta epo sáàlà Àdótòṣì. Gistlover ò gbé ọ̀rọ̀ Àdótòṣì rí, àfi tó bá fẹ́ fẹ́ fún Àdótòṣì. Mo wá connect dot. Mo ní kábíyèsí Ọlọ́run ayọ̀, ẹ̀mí mímọ́ funfun báláwú, àkàwé ò sí láyé lọ́run o, ẹ̀sìn bẹ́ ẹ̀ ó máa bẹ yọmá jẹ́ ẹ̀sìn ọmọ pàdé ìdọ̀bálẹ̀ fárúgbó ọjọ́ ìpàpá ni mí mà ní nàní àyàfà very big God o, ìsọlé bàmà ṣáì àlàbà very big God o, àlàbà àlàbà. Mo ní òkè, kò dìgbà tó bá sọ fún wa, fún àwa tá a bá ní làákàyè, ojú wa ò fọ́, etí wa ò dẹ̀ di, ọpọlọ wa dẹ̀ sì ń ṣiṣẹ́, iye wa sọ. Blog yóò gbé o. Ká ní celebrity kan, ká ní olórin kan, ká ní musician kan lọ́ní oúnjẹ wọlé, orí blog yẹn lẹ máa ti gbọ́. Àwọn eléré burúkú kọ́tà ń sò, wọ́n á ti fi epo sí, wọ́n á ti fi iyọ̀ sí, wọ́n á ti fi ata sí, wọ́n á ti pín káàkiri Instagram, Facebook, YouTube, TikTok. Wọ́n á ti dúró ètì àwọn ọmọ Ṣẹpẹtẹrì, àwọn ọmọ wàlẹ́ àṣírí, àwọn ọmọ àdótòṣì, àwọn ọmọ yamayama, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ ẹlẹ́pọ̀ bàbá oníbàbá. Wọ́n á ti kọ́ tiẹ̀, wọ́n á ti ṣe ẹ̀ ẹ́ sádọ́ọ̀gì olóbò wèrèpè, òun gan á ti ganu sí gbẹ́pọ̀ sí, òun náà á ti gbẹ́pọ̀ sí lé lórí, á ti kiri pọ́ sí káàkiri lórí ẹ̀ pẹ̀lú eyín ẹ̀ tó ti jóná. Ààrẹ nìkankan kí wọ́n sọ̀rọ̀ lórí pé ẹ jẹ́ owó lé 4 years, ₦60 million. Ah!
Ìkọjá ààyè orí kẹ̀kẹ́ nìyẹn, ìkọjá ààyè orí ọ̀kadà ni. Ó mo ṣe wá bọ́ bọ́ta pé nígbà tí blog Gistlover tí ó gbé ọ̀rọ̀ Àdótòṣì, ẹjọ́ torí ọlọ́ àwa ti gbọ́, káwa gbé fáráyé pé ta ló ń jẹ́ Àdótòṣì, torí èmi ò mọ̀, tí ò sanwó ilé ọdún 4. Gistlover tó dẹ̀ máa ń sọ pé aporoko, aporoko, aporoko lòun, tí ò dẹ̀ bá wa gbé. Ṣé Gistlover ń kó mí ẹṣin dà sílé ẹran? Ṣó ń kó imí ẹran dà sílé ẹṣin? Ṣó ń sọrun wájú pọ̀ mọ́ tìpàkọ́? Ṣé á jẹ́ pé gbogbo àwọn tí Gistlover ń blog látijọ́ yìí, òun ló ń ra irọ́ fún wọn? Òótọ́ tó wá délé, Gistlover ò gbé. Ẹ̀yin abiyamọ, ẹ bá wa dá sí i. Ṣé ẹ̀kọ́ ti fojú mímu wọn? Kí ló dé tí Gistlover tó wà bias, kí ló dé tí ò gbé? Ní ìsinyìí, wọ́n sọ pé ẹni tó nílé ó ti gbé Àdótòṣì, wọ́n ti ti Àdótòṣì mọ́ kálọ́ láti àná sí ìjẹta. Wọ́n ní wọ́n ti Àdótòṣì mọ́ kálọ́ lórí pé wọ́n jẹ gbèsè owó ilé láti àná sí ìjẹta. Ẹ gbàwé, èèyàn ọmọ Nàìjíríà, ká ní ẹlòmíì ni wọ́n sì mọ́ kálọ́, Gistlover máa ti blog ẹ̀, social media máa ti dàrú. Nígbà tí wọ́n ní Yèyé Mẹ̀sán tí wọ́n parọ́ mọ́ Lizzy Anjorin pọ́n lọ jí góòlù, social media gbiná. Bí Gistlover ṣe ń gbèrè tó ń gbèrè tó ní Lizzy Anjorin ó lè dúmọ̀tà Lizzy Anjorin, ṣùgbọ́n ẹni tó wá tì mọ́lé pé onígbèsè, onígbèsè rí skẹ́skẹ́lẹ́, ẹ̀jọ̀ máa skóskóló, onígbèsè rí gẹ́gẹ́lẹ́, ẹ̀jọ̀ máa skó, wípé onígbèsè ní Àdótòṣì. Kí ló dé tí Àdótòṣì fagídí ló gbà kí ó wá jẹ́wọ́ fún wa? Kí ló dé tí Gistlover ò gbé? Ó máa sọ pé èlò túé túé túé, èlò túé túé túé. Látìgbà tí wọ́n ti gbé Àdótòṣì lẹ́nu Gistlover ti kan ní ọ̀fọ̀ ti wọlé tán. Kí ló dé tí kò blog pé Àdótòṣì ti wọ kálò o, àwọn tó jẹ́ ń gbèsè owó ilé ọdún 4? Ah, Àdótòṣì, àwọn ò mọ̀ ẹ́ o, àdẹ̀bẹ̀ Elédùmarè ká mọ̀ ẹ́, ṣùgbọ́n kí ló sọ ẹ̀ sí owó ilé ọdún 4? Ah, ẹ jọ, ẹ pè wọlé, ẹ bá wa dá sí. Kí ló dé tí Gistlover tí ò gbé? Ìyẹn lèmi fẹ́ mọ̀. Gistlover tó lè gbé okó VDM nínú abẹ́ ṣòkòtò VDM, Gistlover tó lè blog okó pásítọ̀ ní pásítọ̀, apostle, apostle, pásítọ̀ kan báyẹn ti mọ̀, òun ló gbé okó apostle yẹn bọ̀tà tó jẹ́ kárí pé okó yẹn nípọn. Òun ló tún gbé okó náìsì àmì ti àwọn náà bí ọ̀tọ́fọ́ ti àwọn náà bí ẹ̀pàpá ti àwọn náà bí pínpín, àwọn náà bí pọ̀npọ̀npọ̀n, òun ló gbé síta. Gistlover ló jẹ́ ká mọ̀ pé ilé ìyá àbèjì kan tó ń ṣe Yorùbá fíìmù, ilé wọn túká. Gistlover iná ló jẹ́ ká gbọ́ pé Ṣẹ́gun Ògúngbè o, òun àti gèlèmọ̀ gèlèmọ̀ àyà gèlèmọ̀ ipe wọn ò sí mọ́. Gistlover yìí ló ń gbègbèkúgbè, òun ló ń gbé gbogbo àwọn tó ń bá sùn, ṣùgbọ́n kò rántí gbé, kò lọ títí ẹ, kò rántí gbé sórí, kò lọ títí, kò dẹ̀ gbé Àdótòṣì tí wọ́n ti fọlọ́pàá gbé tán, tí wọ́n ti tì mọ́ ká ló torí owó ilé ọdún 4 pé wọ́n ti wà ní kóòtù, kò gbé yẹn náà, ṣùgbọ́n ó gbé àwọn kan. Ṣé Gistlover ń ṣe bias ni? Ọmọ Nàìjíríà kó lè dá lábá wá bí o, àwọn ń ba tèèyàn jẹ́ o, à ń ba tèèyàn jẹ́ láéláé, àdẹ ní ẹ bá fọwọ́ kan ìbàjẹ́, ṣùgbọ́n ànílájú wálẹ̀ báyìí, ànílájú wálẹ̀ báyìí kí tàlùbọ̀ kò wọ̀. Ó yẹ bá a ganu sí, ẹ jẹ́ àjọ ganu, àwọn ganu sí, ganu sí, Olúwa lónìí ganu sí o, ganu sí, ganu sí, Olúwa lónìí ganu sí, gẹ́gẹ́ gẹ́gẹ́. Ẹ send request kí n gbé yín lórí TikTok. Tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí lórí WhatsApp, ẹ pè mí +49152170828. Ẹ jẹ́ àjọ ganu sí ọ̀rọ̀ Àdótòṣì. Kí ló dé tí Gistlover ò blog Àdótòṣì wípé látìgbà tó ti gbé, ká ní ẹlòmíì lọ gbé pé ó jẹ owó lé, social media ti gbiná? Kí ló dé tí wọn ò gbé? Kí ló ṣẹlẹ̀? Ẹ bá gbóhùn sókè. Ó lọ fà o, ẹ máa ń pààyàn lẹ́rìn. Ṣé ẹ̀ mú báyìí sọ ni? Àní kí ló dé tí wọn ò blog? Bóyá ilé idea Gistlover lè ti sọ fún ìdí tó fi blog, bóyá àkàndùn àkàndùn mú lọ́wọ́, ká lọ ṣe sùúrù fún, ó máa sọ ìdí tó fi gbé ẹni yẹn, ìdí tó dẹ̀ fi sanwó lé. A fẹ́ mọ̀ torí a ti call ẹ̀ out, kò dá wa lóhùn. Tẹ́bádẹ̀ lẹ́yìn tẹ́ súnmọ́, ẹ bá wa jẹ́ kó mọ̀ pé kí ló dé. A fẹ́ mọ ìdí tí ò fi blog Àdótòṣì tán ni wọ́n tì mọ́lé láti jẹta lórí pé Ndubusu ló gbé lọ sí court.
Láti last week láti ń gbọ́ pé ẹ máa jẹ owó ilé àdótòṣì, owó ilé ọdún 4, ìkọjá ààyè orí orun kẹ̀kẹ́. Ẹ ṣáà ń sáré ayé, ayé tí wàá gbé yín ṣubú báyìí. Ibi abájáyé dé, ayé gan mọ̀ pàjọ òun, ayé ò ní fàájì, ayé yòówù dájò òun o. Ibi abájáyé dé, ayé níbi tẹ́ ẹ jáyé dé, tẹ́ ẹ lé Lizzy Anjorin lé títí títí tí tẹ́ lọ gbalé sí estate ẹ̀, ẹ gbalé sí estate Lizzy Anjorin, whereas landlady ní Lizzy Anjorin o. Ẹ̀yin lọ rent ilé. Ẹ ti wò pé kẹ́ máa fi òbò, kẹ́ máa fi ṣe souvenir láti máa gbowó ilé. Àwọn tó wá ń dó òbò yín, nígbà tó ti dó òbò yín, tó ti kàn débi abídí ẹ̀ fi di gbì, tó ti dó òbò yín débi fi di gbì, wọ́n wá sá owó wá wọlé mọ́. Wọ́n lé wá jowó lé ọdún 4, ẹ tó wá lọ fòbò ṣe souvenir fábúrò landlord ń dùbúsù. Ẹ lọ fòbò ṣe souvenir lọ́dọ̀ landlord ń dùbúsù. Ẹ jẹ́ ah, máàmì Olúṣọlá, ẹ jẹ́ gbé yín wọlé. Mọ́mí, ẹ bá wa ganu sí i. Ẹ lọ fi òbò ṣe landlord lọ́dọ̀ ń dùbúsù. Ah, mi follow mọ́mí ṣàmú ti follow wọn. Ẹ lọ fi òbò ṣe landlord, ẹ lọ dún àbúrò landlord kí ẹ lè máa sanwó lé. Nìyẹn wá sọ pé òun ò lè sanwó lé, pé wọ́n ní igbá àyà yín ọ̀tún, wọ́n ní jẹjẹrẹ tí ń jẹ́ wípé òbò yín dẹ̀rẹ̀ ó tún ṣe fìkìá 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 fìkìfìkì fìkìá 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 fìkìfìkì fìkìá fìkìá. No wonder tá a ṣáà rí pé nígbà tá a rí yín nílùú ọ̀run, ẹ ṣàpàtẹ òbòbò yín nípọn. Ah! Àṣé òbò tó bá ti dó pa ló nípọn. Lọ́ọ́ má ba tiwa jẹ́, kò fi tún tọ́ ẹ lọ ẹlòmíì ṣe o. Ẹ jẹ́ ń gbé mọ́mí Olúṣọlá wọlé. Mọ́mí, story àdótòṣì la gbọ́ o. Mọ́mí dà? Ah, TikTok má ti gbé àṣà lọ́kẹ́. Mọ́mí, àárí wọn. Ẹ send request. No wonder mo ṣàrí pé ọ̀zù yìí pọ̀, ọ̀zù yìí pọ̀. Báwo ni ẹni tó ń ṣe ìgbọ́kọ fún ìròbó ẹdìyẹ, ó tún wá pàtẹ ìròbó tiẹ̀ ìgbé gbogbo ayé, ẹ wá wo ìròbó mi o, ẹ wá wo ìròbó mi o, ibi tí òwú ìyá gbọ̀ngbà wáyé rèé o. Gbogbo abiyamọ ló máa ń ní pé ẹ pọ̀ bò mọ́. Látìgbà tí mo ti ń rí àwọn ìyá ẹ tó bí ẹdìẹ, tó bí ìròbó ẹdìẹ, kò sí ìyá tó bí ìròbó ẹdìẹ tó ń ṣí òbò níjọ́ tí wọ́n bá ń ṣe ìgbọ́kọ fún ìròmọ ẹdìẹ. Ṣùgbọ́n mo ṣáà rí pé ọ̀sùn ìsìrì, ọ̀sùn ìsìrì. Hey! Hey! Lórí pé a fẹ́ lé bá ẹni ò mọ bí ẹgbẹ́ ẹ̀ ti là á sáré àsápajúdé, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn kí làǹfààní wàhálà tí wọ́n padà gbé yín sí kálò. Ọ̀rẹ́ mi, máa ṣe kánjú, yá dúró de kádàrá, kò sì ní tẹ́lọ́rùn òun pẹ̀lú sùúrù, ohun gbogbo àtò wà lọ́wọ́ sùúrù lèrè. Ẹ wá gbọ́, torí pé a fẹ́ gbé ńlẹ́kí, a fẹ́ gbé ńlẹ́kí. Ah, ẹ̀hẹ́, wọ́n ti send request. Ẹ padà jẹ́ gbèsè ta lélẹ́yìí. Ó yá. Ẹ̀hẹ́. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, hello.
Ẹ ra màá kó ètò mà.
Ah, ẹ ǹlẹ́ o, ìyá wa o. Ṣé ẹ fẹ́ bá wa ganu sọ̀rọ̀? À ń gbọ́ awuyewuye pé àdótòṣì wọ kálọ́ látọ̀dọ̀ pé Ndúbùsù àmẹ́ tó tiẹ̀ ń jẹ́ bẹ̀, ṣùgbọ́n nǹkan tá a rí lórí mídíà lání káwa náà bá wọn sọ wípé àdótòṣì o, ó wọ kálọ́ látọ̀dọ̀ ara Ndúbùsù pé ó jẹ́ owó ilé ọdún 4. Wọ́n dẹ̀ wá gbé òbò fún àbúrò Ndúbùsù Emeka wípé kí ìyẹn tí ẹ bá ti dóòbò, ìyẹn ló máa wọ́n bó ṣe máa sanwó ilé fẹ́ gbọ̀n bọ́ tí yóò wá sanwó, torí pé wọ́n ní pé ẹ̀gbẹ́ ọmú kan ó ti ṣe pìṣìpìṣì pìṣì pìṣì pìṣì. Láti bẹ̀ lọ, Ndúbùsù ṣáà ń bínú ṣá, ó ṣáà ti gbé àdótòṣì lọ sí ilé kiri. Wọn ló ti wọ kálọ́ láti àná sí ìjẹta. So ṣé ẹ bá wa dá sí i? Kí ló mo wá sọ pé kí ló dé tí Gistlover bá wa blog Story tó lóun náà ló ń gbé gbogbo ẹ̀, òun ló ń gbé gbogbo story tó sọ pé òun wà nínú life àwọn èèyàn. Ẹ bá ganu sí.
Ọlọ́run á ṣàánú wa.
Àṣẹ o. Ẹ bá wa tap o.
Ẹ pé ètò mà.
À ń gbọ́ yín, ìyàwó, ẹ sáà sọ̀rọ̀ sókè.
Ọlọ́run bá yín tó bá.
Ah, Ọlọ́run bá wa tó kẹ̀. Àní kí ló dé tí Ọlọ́run náà ló tó débi tá a dé yìí? Kí ló dé tí Gistlover? Ah, ẹni yẹn ti pọ̀ sí. Ṣé wàá ń bẹ̀? Ṣé wàá ń bẹ̀? Tómilọ́lá Àìná Òdùsì, àbí kí lórúkọ yín? Ṣé wàá ń bẹ̀? Ah, ẹ sì ń bẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ agbẹ́ lómi wọlé. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti ní bá wa ganu sí, ẹ má wulẹ̀ jẹ́ kí n gbé yín sókè, ẹ jẹ́ n gbé yín sílẹ̀. Àwọn tó máa à ń béèrè kí ló dé tí Gistlover, kí ló dé tí yóò blog story.
Gistlover ò lè blog ẹ̀ sí màmá.
Ẹ̀ẹ́n, ó yá, ẹ sọ ìdí fún wa.
Àdótòṣì náà ló ní Gistlover fúnra náà ló ń operate ẹ̀. Báwo ni ẹni tó ń túnú àṣírí ẹni ẹlẹ́ni kò lè fẹ́, kò ní tó mọ̀ pé aburú lòun ṣe fọ́mọlà kejì, kò ní fẹ́ ṣe fúnra ẹ̀. Abẹ́ni lórí ni, kò ní fẹ́ jẹ́ kó mú dà kọjá lórí òun. Ọba tó dẹ̀ ń dájọ́ fẹ́ ni ibi tó rọra fọwọ́ lẹ́rán tó ń wo gbogbo wa, ó máa san fún un ní ọ̀nà kíkorò tó máa sunkún tí gbogbo àgbáyé tó ń support ẹ̀ tó máa bá a sún bẹ́ẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ ẹ̀. Ṣẹ́rí, Ọlọ́run kì í ṣọba àkà. Èmi kàn máa sọ pé èmi ò lè dàbí Ọlọ́run, torí tó bá jẹ́ mi ní irú Ọlọ́run lady yẹn, ẹ̀sìn tí màá ti fi ṣe ó máa pọ̀ bọ́tọ̀. Ọlọ́run ò dàbí èèyàn. Ó máa jẹ́ kó máa jẹ lọ, máa jẹ lọ, máa ṣe bó ṣe wùn ẹ́. Bọ̀ ìgbà tí kìnìún yẹn bá wá bounce back sórí ẹ, àwọn ìlú tí wọ́n ti mọ̀ ẹ́ rí, wọ́n á fẹ́ káàánú. So òun gangan ló wà ń bẹ̀. Ká ní gbogbo ìgbà tó ń sọ pé ó ti go live lórí under Gistlover yẹn gangan rí ni tí mo dẹ̀ ní evidence yẹn lọ́wọ́, bọ̀ èmi náà ń gbọ́ ni.
Ah, ok, nígbà ẹni sùúrù, ìyá wa, nígbà tí Mohbad kú, ẹ wo live?
Mi ìwọ live.
Ah, ọdún ẹ láti ọdún Gistlover lèmi ti wo live o. Adẹ̀rẹ̀ àwọn tó lọ síbẹ̀, ó dàbí kí n lọ síbì kan kí wá ṣe live l'under Gistlover, bó ṣe rí nìyẹn.
Ó ti yé mi, ó ti yé mi. Ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ní ẹ ní kíní yèé mẹ́ṣọ́ lọ́wọ́, ẹ lè lọ live.
Ẹ mo lè lọ live lórí péjì èyí mẹ́ṣọ́, mo lè go live lórí péjì wọn báyìí.
Ìwọ tó ò ní kí ṣé kí ṣẹlẹ̀ wá live mi báyìí lẹ́yìn ìgbà tẹ̀ ní password mi lọ́wọ́, tẹ̀ ní kankan.
Tí n bá ní access account mi, lè go live.
Ẹ lè lọ. Ẹ kí ló dé ẹ̀yin olórí burúkú ńgbà tó sọ wípé òun ṣépè fáwọn ọ̀rọ̀mọdọ́mọ wọn, ọ̀rọ̀mọdọ́mọ òun tépè máa mọ́, tépè dẹ̀ máa jà, tó máa sunkún ọmọ ẹ̀? Ìgbà tí ó ń sọ ọ̀rọ̀ yẹn pé ẹ tó bá jẹ́ pé òun mọ̀ nǹkan kan pa Gistlover, kí ló dé tẹ̀ ṣe sọ wípé àwọn babaláwo tó gbójú tó jẹ́ pé tí ò kì í sọ̀rọ̀ pé gbé báíbù dání àbí kíní kan, ẹni kó búra alálẹ̀ sí wà? Tẹ́ ẹ bá mọ̀ nǹkan tẹ́ ń ṣe, mo kúkú like èmi ìjọ ti sọ ó ní gbogbo nǹkan tẹ́ ẹ fojú àwọn rí, tẹ́ ẹ fi Gistlover lẹ̀ kó máa ṣe fáwọn, àsìkò ń bọ̀ fẹ́yìn náà. So ìgbà tó bá ń ṣe tiyín fún yín, ẹ má jẹ́ agbọ́ngbà yẹn pé gbà yẹn lẹ máa ní kó wá máa búra, àbí gbà yẹn lẹ máa wá kiri tó bá kú díẹ̀ kíbò dé, kíbò ṣẹlẹ̀. No, ẹ̀yin náà máa fara mọ́ ẹ fi wọn, ẹ fà àwọn ọmọ ọlọ́mọlẹ̀ tó yín tí àdó tó ṣì Gistlover tó fìyà ń jẹ wọ́n, ẹ fi wọ́n sílẹ̀. Ìgbà yẹn náà ẹ̀yin náà ń bọ̀ wá kẹsàn-án kọ́ tẹ̀ ń ṣe. Tó bá jẹ́ pé ó ṣùọ̀ ni bí alálẹ̀ wà, ẹni tó bá bí ìdá tó bá ṣùọ̀ fún. Bí mo ṣe wà yìí, mo lè ṣe nǹkan sí kí dédé gbéra mi ṣépè, kí n gbọ́ ọmọ mi ṣépè. Pé nǹkan tí mo ṣe, tó bá yẹ pé aláburú èèyàn ni, kò sí nǹkan tẹ́ni kó lè fi ṣépè tí ò ní fi ṣépè. But ibi tó ti mọ̀ ẹ́ pé àwọn èèyàn ń kú lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ṣépè, tó bá sọ nǹkan tí wọ́n ṣe tó ń ṣe tó mọ̀ mọ̀ búra, ẹni kó lọ síbẹ̀ tó bá ṣùọ̀ fún. Kẹ́ ẹ gbé nǹkan yẹn lé lọ́wọ́, tó dẹ̀ mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀ instantly. Irú bí bàbá tẹ máa ń pè, kí lórúkọ bàbá yìí, Atakóró, tí iná máa tó máa dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, ṣó ti yé yín?
Àwọn wọn ò ní lè lọ síbẹ̀, wọn ò ní lọ síbẹ̀.
Ó wá wá sọ́nà olórí burúkú ọkùnrin kan wèrè tó pèrè ní Omídìrún àbí kí ni tó máa ṣọ́kú ẹ wá nítorí pé wá búra o, pẹ́pẹ́sẹ́ o, ẹ ìwọ láìpẹ́ ló ṣe búra yẹn because nǹkan tí ò ṣe ni. Ọmọ tí bá ṣe nǹkan gan aburú, tó bá jẹ́ pé mi ṣe wẹ̀, mi ò kí ń ṣe ń tèmi. Tí bá ti ṣe nǹkan fún ẹ, máa sọ pé mo ṣe. But mo rí àwọn èèyàn dáadáa dáadáa tó yẹ pé bẹ́ẹ̀ kọ́ pààyàn báyìí, wọ́n á dẹ̀ tún máa sọ fún yín pé àwọn lè fi ọmọ àwọn búra sí àwọn ṣe wẹ́rà wọ́n ṣe nǹkan yẹn.
Tó bá jẹ́ pé irú èmi wà bẹ́ẹ̀, máa ṣe screen record kìíní yẹn ni pé ah, lẹ́sẹ̀kẹsẹ̀ àwárí.
No, àwọn èèyàn ṣe screen record ńgbà yẹn o.